O ní láti dá mi lóhùn ni o. O ní láti dá mi lóhùn láàárọ̀ yìí o. Ah.
Oh, Tola, look, I mi believe I should make conversation. Ládùúgbò àlàyé tí mo ti ṣe fún ẹ.
Aláyé wo ló ṣe fún mi? Ó kàn fún mi ní excuse ni now. Alọ́rọ̀ mọ́tò mi, ra mọ́tò fún mi. Ó lè ṣe mí ní pé mo sọ pé kò ra aeroplane fún mi. Ṣé aeroplane mo ní kò ra fún mi ni?
Oh, thank you. Mo mọ̀ pé aeroplane kọ́ ló ní kí n ra fún ẹ lóòótọ́. But at the same time, I'm processing vacation for you guys. And that is costing me a lot.
Aláyé, má gbé síra wọn rárá o. Vacation yàtọ̀ sọ̀rọ̀ mọ́tò mi o. Kò papọ̀ náà. Báwo ló ṣe papọ̀? Ọ̀tọ̀ọ̀tọ̀ ní náà.
Woman, woman, Wobi, while you are there, tẹ́yìn ní fún, tẹ́yìn lọ sí restaurant kiri, tẹ́yìn ya picture, tẹ́yìn lọ sí gbogbo tẹ́yìn ṣe shopping, máa wà bí màmá ṣe kárakára. It's not easy on my part.
Ẹ̀hẹ́n, gbogbo yẹn ọkọ èmi náà ṣe bí wọ́n nìyẹn, ìwọ sáà ní bá lélẹ̀ gbogbo yẹn, báwo ló ṣe kọ́ wa?
You have a point. Kò kàn ẹ́ lóòótọ́. I mean, kò kàn ẹ́ lóòótọ́ now. After all, I mean, all you do is make money. You don't make money. Níná ni wọ́n mọ̀. Shut up. Or keep quiet. Say it. Say it.
Ṣé torí pé mo béèrè mọ́tò lọ́wọ́ ẹ pé kò change mọ́tò mi ló ṣe sọ àdúrà burúkú bẹ́ẹ̀ sí mi? Ó pè mí liability. Tade, kí ló dé?
Tí?
Why?
Why what? Why what? As the head of the family, am I not doing enough?
You're not doing enough, Tade. You're not doing enough.
Listen.
You need to do better.
Look, woman, I don't have time for this. I have a meeting this morning.
Tade.
And I don't want to start my day on this note.
Tade. Ó máa fi mí lẹ̀ lọ àbí?
I'll see you when
Ah, ẹ máa lọ. Kò sí problem, máa lọ. Ṣùgbọ́n máa lọ. Sórí máa fi owó ara mi ra mọ́tò yẹn. I'm telling you. Tó bá wá dé padà, tó bá bí pé mo ti lọ́wọ́ yẹn, máa bẹ́ẹ̀ fọṣọ kọ́tọ̀. Ah!
Showing now on Premium TV.
Adekaz